Great Sakuma.
Sakuma.
Sonny Peters.
Why Sanmi Peter? Kí ló tẹ̀ ń béèrè pé why Sanmi?
Tí èèyàn bá dá obì tí ó bá yàn, èèyàn á máa fọwọ́ ara ẹ̀ ràn tún obì ṣe.
Ọmọdé búrò kó o bójú ẹ̀yìn, ṣé òòjọ́ lolúwere máa ń pààyàn?
Mi ìdá alábàámu paláṣẹ ni sọ fún wọn pé o ò lọ.
Ìyẹn ò lè possible sir.
Wọ́n ní kọkùnrin tàtọ̀, obìnrin tàtọ̀, dandan ni kéèyàn kan lómi lẹ́yìn ẹsẹ̀ ìyàwó lọ. That man you're saying, don't go there.
Oríire ni mo tún wá látàrọ mi ò rí.
Mo rí kí ló ṣe?
Ẹ mo ràn lọ sọ́jà.
Mọ́tò bá gbà.
Bẹ́ẹ̀ kí ni kò? Owó jáde tó Sakuma.
Sakuma.
Gbogbo ọkùnrin tó bá ti wá síbí báyìí, ọmọ tó bá ti wọlé, tó bá di pé kí àjọ ní ìkọ̀kọ̀ papọ̀, ara wọn kò ní lé mọ́.
Ọbẹ̀ mi àti ẹ ṣe wà together ẹ̀ ara mi ń le náà.
Oríire. So you are here in Germany doing aṣẹ́wó. You.
Ẹ farabalẹ̀ bàbá. Tó ẹ mọ̀ rí.